Sọ fún pé kó bọ́ sílẹ̀.
A ti dára.
Kí ló dé?
A ti dára, ọkọ̀ ti gbá wa lálẹ́.
Mo dáná. Ní ké kíkẹ́ ìpọ̀ kódà ibi tí ń kéde báyìí àfi bí alímì kò gbọdọ̀ kú.
Ẹ̀yin àgbà náà lẹ pòwe ẹni mọ́ kókó mi dáàlà ìjọ kan là á kọ́.
Telepathic mélòó?
Kí ló tún jẹ́ telepathic?
Àmì bọ́ lọ skul. Sórí tí èèyàn kan bá ń bẹ́ ń bì kan tí ń bá ń ro nǹkan kankan, tẹ́nìkan tí wọ́n á ń bẹ́ ń bì kan tí ìhun náà wá ń ro nǹkan kankan, tó jẹ́ pé ní tí ẹni tí ń bẹ ní àyìn ní tí ń ro náà ni ẹni tí ń bọ̀ náà ń lò náà ń rò ní tí ń jẹ́ telepathic nu.
Telepathic kọ́, tẹlifíṣàn.
Táyọ̀ rèé, Táyọ̀ jọ̀ọ́.
Ẹ fi mí sílẹ̀, mo ní mi ò kì í ṣe Táyọ̀, kí ló dé?
Èèyàn lọ́rẹ̀ẹ́ làwọn ìwọ láàmú rí òun ti sòótọ́, ìwọ ń purọ́.
Ẹ gbà mí nítorí ọlọ́mọ gbé.
Máa ìfilẹ̀ náà, ó lóun ń Ṣadé Táyọ̀, ṣé dandan ni?
Mo ní kọ́ fọsán gbà mọ̀ jáde lọ, ẹni sọ́fọ̀, mo ní ọ̀sẹ̀ kì, ẹni sọ́sẹ̀, mo ní kọ́ fọ tọ́ílẹ̀tì, ẹ bèrè pé sọ́fọ̀, mo wá ní ó tún kí sí.
Èèwọ̀ wà ní mẹ́rin iṣẹ́ mẹ́rin fọmọ kan. Ọmọ ló ní kọ́ fọ́ọ̀kì kí ló dé? Kọ́ fọṣọ kọ́ fọ tọ́lẹ̀tì torí kíni? Èwo ni ìlú méjì èèyàn kan tó fẹ́ pa ni? Wọ́n kọ́ ọmọ yóò rọ́bọ̀tì yẹn máa ránṣẹ́ bó ṣe máa ránṣẹ́ wọn. Bí yàrá sì ní rọ́bọ̀tì náà ṣẹ́dá àyè kan yóò kọ ẹ̀rọ tọ́bẹ̀ báyìí lè kọ ẹ̀rọ mọ́ ọ lọ́tọ́ báyìí kọ ẹ̀rọ ẹ̀rọ tọ́bẹ̀ kọ́ mọ́ ọ lọ́ọ́ ṣe ọ̀kan nǹkan bàjẹ́ nù.
She's from a royal family. Ọmọọba ìlú wa yìí ni.
Don't come close to me. I'm telling you. Wọ́n mo ní dọ̀tí ṣé ẹni tẹ́ ń pọ́nlé náà rè o tún ti lọ pákéjì wá àbí?
Èmi máa ní.
Ẹ̀yin ó lè máa lu ẹ̀yin fún packaging ẹ̀yin ẹ ti ya wèrè èló ló ń fún yín.
Sóò ní jẹun jẹ́ gbọ́kọ́ mi pa mí ó rìn tí wọ́n fojú ẹ̀rí inú ilé.
Tí n kò tí mi láàrin bẹ́ẹ̀ bá jẹ dáadáa lóde.
Ẹ lè imagine, mo ń sùn lánàá ìgbà tí màá fi jí mo bá wọn lẹ́gbẹ̀ẹ́ bed mi, wọ́n dẹ̀ ń wò mí for no just reason.
Ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí monitor àwọn activities ẹ̀, ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀? Tell me.
Daddy, she's beginning to irritate me.
Dúró ló lówó rẹ̀ gan-an. Ó ti máa pariwo ẹnu rẹ̀, ó máa mú lelelele. Mélòó ló lè jẹnu oúnjẹ, mélòó ló lè jẹnu ẹ̀? Ọba máa jẹnu òrí báyìí tọ́ fẹ́lẹ́ bí ayé.
Etí fi yí a ni pé òun ò lè sùn náà dán mọ́.
Láyé pátì, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́.
Mami mi ò sọ bẹ́ẹ̀ o.
Ẹ wọ́n kọ̀ mọ́ sí ìdánwò mi. Gbogbo iṣẹ́ tí mo sì tọrọ àwọn àti fi sí gbogbo ẹ̀, Ọlọ́run ti káńsù wọn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwa náà mọ̀ pé museum àwọn ìdun àtayánrè.
Alright guys, welcome back. So, Corper Jide is the second movie I'll be reviewing today on the show. It's a Nigerian Yoruba movie that features Tayo Sobola, Aremu Afolayan, Yemi Solade, Dele Odule, and Ayo Adesanya. I had high expectations for this movie, but I was left disappointed. It tells the story of two young ladies who looked alike, who were identical, but grew up in separate families. You know, one grew up at the palace, she was a princess. The other one grew up in a family that was poor and they didn't have a lot of money and all of that. So it tells the story of how, you know, they had different experiences and one way or another, their path crossed and, well, things started unfolding. I'm going to stop right there. I'm giving the movie 2.5 over 5. I was quite disappointed with it for a lot of reasons. The only thing I loved about it was, okay, maybe the casting, and then, you know, the picture quality was good, the sound was good. They had a little bit of nice camera angles here and there. It was well edited. It wasn't long, so I appreciated that. But I think that was as good as it got for me. There were quite a number of things that I did not like about it. Number one, the storyline. It's like a dead horse that we keep flogging and flogging and flogging. I mean, we knew how it was going to end. You know, all those movies, all those people that don't watch Nigerian films or Yoruba films, they tell you, by the time you watch three things, you already know how it's going to end. This was that film. The story was, there was no creativity in the storyline. Another thing I did not like was that the makeup and costume, especially for Tayo Sobola, was extravagant and over the top and unnecessary, really quite unnecessary. Another thing I didn't like about it was that the dialogue was very weak. I don't believe Aremu Afolayan is the best actor ever. I feel like he is always delivering his lines. He's always reciting them. So you know he's acting. He's not one of the best actors we have. And there was no, the chemistry between Tayo Sobola and Aremu Afolayan wasn't that great. So I didn't appreciate that that much. Then Tayo Sobola, she's a good actress, but I think sometimes she's off her game. And this film, I thought she was off her game because she was just kind of like going off of, even when she was supposed to cry or even when she was supposed to be sad, you know, her sadness felt like, okay, You're sad. Okay, acting wasn't relatable. You know, I didn't feel sorry for her when I should have felt sorry. And then they ended it in a typical Yoruba movie way. You guessed right. Everybody must come together. Even the maid, the king, the wife, the twins, all of them came together. They were all in the same room to find out, oh, so this is the situation. They must call family meeting before they end a Nigerian Yoruba film. I don't understand it. So at the end of the day, Corper Jide is actually a decent film. It's okay. Should you have high expectations when you decide, or if you decide to watch it? Absolutely not. It's one of those films you just watch casually. Maybe you're working on your computer, it's playing on TV or something. You don't really have to pay that much attention, okay? All right, guys, that's all I have for you on today's episode of The Screening Room with Adenike. I hope it's been value for your time. Like I always tell you, please follow us on social media at TSR with Adenike on Facebook, Instagram, and Twitter, or send us an email at tsrwithadenike@gmail.com, and I'll be sure to respond to you, all right? Thank you so much for watching. I hope to see you on the next episode. Remain in God. God bless you. Mwah. Bye-bye.